Ẹ̀yin náà ni ẹ̀yin lẹ̀gbọ́n Àlímọ̀.
Èmi ni.
Tó wá kọ́sí lọ́dọ̀ Ṣàlàyé ńgbà kan.
Bẹ́ẹ̀ ni.
Tó wá jalè. Olè! Olè nìyí. Jọ́mọ̀, ẹ dúró, ṣé nígbà tí iṣẹ́ oríṣiríṣi wà ńlẹ̀ ẹ̀rí yìí ń kọ́, ẹ̀rí yìí ń ṣe? Káfíńtà wà ń bẹ̀ ẹ̀ ṣe, plọ́mbà wà ń bẹ̀ ẹ̀ ṣe, ó wá jáyédèrú Ṣàlàyé, ayédèrú Ṣàlàyé, pirated copy lẹ wá ṣe, olè nìyí.
Ètò ẹ pé gbàtà ẹni tó máa dé bíbá yìí, mọ́tò ló gbé dé, tó wá ń padà fẹsẹ̀ rìn. Táwọn ìmọ̀ pọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, ti gbé Sunday lé lọ́wọ́.
Lólo, ṣé mọ̀ pé èmi ò sí ní láti jọ yìí bó pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún mi pátápátá, ó dá mi lójú pé Ṣàlàyé lu ọkọ wọn.
Mi ò ní wá ẹtì.
Pẹ̀lú pé wọn ò sí ilé, o tún mọ gbogbo eléyìí, mo mú fún ẹ o.
Èmi náà rò bẹ́ẹ̀, torójọ́ tí daddy yẹn wá bíbá, ó gbé mọ́tò wá kí Ṣàlàyé má bàjẹ́ jẹ́ ká mọ̀ pọ́n ti lórí wọn. Ó wá ní ẹ o, àgbàwọ̀ ọkọ̀ náà ń ṣe o, Ṣàlàyé múlẹ̀ fún wa.
Sọlú àná rẹ̀ kẹrin.
Sálá alẹ́ ìwòsàn.
Ẹ pé hallelujah.
Yáà.
Dákun, tí wọ́n bá gbóhùn ara rẹ̀ ọ̀sàmù.
Níbo mo ti fẹ́ gbọ́?
Kò sí wàhálà, bí wọn náà bá gbóhùn ara rẹ̀ ọmọ.
Kí wọ́n lò pọ̀ o, síbí méjì eléyìí, àbí kí wọ́n lo half teaspoon eléyìí sínú ògì. Customer mi ni yéwò yàn báwọn. N ò fẹ́ràn báyẹn.
Mo máa ń like accommodation, bóyá mo lè rí customer.
N ò fẹ́ràn kó mọ̀ sí báwọn, customer mi ni.
Hello, excuse me, ẹ sí nípa kí ẹ dákun. Excuse me. Hey. Ah, ah. I knew it. Ẹ pẹ̀lẹ́ wá o.